Sórí ètò Scorecard Show. Bẹ́ẹ̀ ni, PBAT Media Center ni wọ́n ń pè bí ó kọ́ mi sì ní Adépéjú Adégbìtẹ́. Ní òní, mo fẹ́ sọ̀rọ̀ nípa ètò san díẹ̀díẹ̀ tó lóyìnbó ń pè ní Consumer Credit Scheme tí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n gbé kalẹ̀. Ó jẹ́ ètò tí ó di gbígbé kalẹ̀ láti mú kí àwọn ènìyàn Nàìjíríà túbọ̀ ní àǹfààní sí àwọn ọjà àti àwọn iṣẹ́ tó lóyìnbó ń pè ní goods and services, tí wọn yóò sì máa san àwọn owó díẹ̀díẹ̀ fún ìgbà pípẹ́ àti ní ọ̀nà tí yóò rọ̀ wọ́n lọ́rùn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn àfojúsùn ètò yìí gan-an. Àkọ́kọ́ ni pé yóò rí dájú pé púpọ̀ àwọn ènìyàn Nàìjíríà ni wọ́n ní àǹfààní sí ètò san díẹ̀díẹ̀ yìí kí ó tó di ọdún 2030. Ìyẹn ni pé ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní lọ́kàn láti rí dájú pé ayé rọrùn fún àwọn ènìyàn Nàìjíríà, kí wọ́n sì lè ní àǹfààní láti ra ohunkóhun tó bá wù wọ́n, yálà ilé tàbí ọkọ̀ àti àwọn ohun tó kù, wọ́n ní àǹfààní láti rà á. Ìyẹn ni pé kó tó wá di ọdún 2030, wọ́n ní àǹfààní sí ètò yìí ní pẹrẹu. Àfojúsùn kejì òun ni mímú àdínkù bá àjàgà tí ó rọ̀ mọ́ mímáa wá owó tùlùtùlù fún àti ra àwọn ọjà. Ìyẹn ni pé a ó ní àǹfààní láti ra ohunkóhun tí a bá fẹ́ rà, yálà ilé tàbí ọkọ̀, láì ṣe pé a ní owó náà lẹ́ẹ̀kan. A ó ní àǹfààní láti san ní àìmọye ìgbà tí a ó fi san owó náà tán. Ẹ jẹ́ wá mẹ́nu bà àwọn àǹfààní eléyìí tó rọ̀ mọ́ ètò sísan díẹ̀díẹ̀ yìí. Àkọ́kọ́ ni pé yóò mú àdínkù bá àìdọ́gba tí ó wà ní àárín àwọn tí kò ní àti àwọn tó ní, níwọ̀n ìgbà tí gbogbo ènìyàn, yálà olówó àti mẹ̀kúnnù, yóò ní àǹfààní láti ra ohunkóhun tí ó bá wù wọ́n, tí wọn yóò sì lè san owó ọjà wọn pẹ̀lú ìrọ̀rùn. Ìyẹn ni pé ẹni tí ò bá ní gan àti ẹni tó bá ní, wọ́n ní àǹfààní láti ra ọjà lásìkò tó bá wù wọ́n, tí wọ́n sì ní ìgbà láti fi san owó àwọn ọjà náà títí tí wọ́n fi san tán. Eléyìí tí mú àdínkù bá àjàgà tí ó wà lọ́rùn àwọn tí kò ní, pàápàá jùlọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹlẹ́ẹ̀kejì àǹfààní yìí ni pé yóò tún mú àdínkù bá ìwà àjẹbánu ní orílẹ̀-èdè wa. Àwọn òṣìṣẹ́, yálà òṣìṣẹ́ ìjọba tàbí ti iléeṣẹ́ aládàáni, kò ní ní ìdí kan pàtó láti kó owó jẹ tàbí láti máa kópa nínú àwọn ìwà kò tọ́ ní àwùjọ wa bíi yahoo yahoo àti àwọn ìwà burúkú mìíràn. Eléyìí yóò dínkù ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹlẹ́ẹ̀kẹta ó ní pé yóò mú ìrọ̀rùn bá ìgbé ayé àwọn ènìyàn ilẹ̀ yìí, níwọ̀n ìgbà tí gbogbo wa ní àǹfààní láti ra ohunkóhun tó bá wù wá lásìkò tí ó bá wù wá, tá ó sì lè san owó náà ní ọ̀pọ̀ ìgbà kí a tó san tán. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé yóò mú ìdàgbàsókè bá ìdókòwò ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìyẹn ni pé àwọn iléeṣẹ́ tí ń pèsè àwọn ohun tí àwọn ènìyàn rà yóò túbọ̀ máa pèsè sí ju ti àtẹ̀yìnwá lọ láti lè rí ọjà tà fún àwọn tó bá fẹ́ ṣe àmúlò ètò san díẹ̀díẹ̀ yìí. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni ìpèsè iṣẹ́. Ìyẹn ni pé níwọ̀n ìgbà tí ọjà yóò máa yá ju ti àtẹ̀yìnwá lọ, yóò pọn dandan kí àwọn iléeṣẹ́ gba àwọn òṣìṣẹ́ sí i ju ti àtẹ̀yìnwá lọ, tí iṣẹ́ yóò sì ṣe bẹ́ẹ̀ wà ní ọ̀pọ̀ yanturu fún àwọn ènìyàn orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn ọ̀dọ́ àti àwọn tí ó tún fẹ́ ṣe iṣẹ́ yóò ní àǹfààní láti ṣe iṣẹ́ tó bá wù wọ́n ní orílẹ̀-èdè yìí, níwọ̀n ìgbà tó jẹ́ pé àwọn iléeṣẹ́ ńláńlá yóò máa gbà wọ́n sí iṣẹ́ láti lè mú kí iṣẹ́ kí ó gbòòrò sí i. Ètò yìí ti bẹ̀rẹ̀ fún àwọn òṣìṣẹ́ ìjọba o. Títí oṣù kejìlá ọdún tí a wà nínú rẹ̀ yìí, ètò náà yóò kan gbogbo wa pátápátá. Bí àjọ Credicor bá ṣe ń sọ bí ètò náà yóò ṣe lọ ní pẹrẹu, a ó máa mú wá sí etí ìgbọ̀nyín. Ọ̀pọ̀ àwọn ètò tí yóò ṣe àwa ọmọ Nàìjíríà ní àǹfààní ní ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu ń ṣe ìpinnu wọn. Ẹ jẹ́ ká máa fi ojú sọ́nà fún àwọn ètò mèremère náà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Orílẹ̀-èdè yìí yóò dára. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Orúkọ mi ni Adépéjú Adégbìtẹ́. Títí ìgbà míì tá ó máa pàdé, ire o.